Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé tó fún wa lórí ọ̀fẹ́ àti wà lórí ètò ní déédéé àsìkò yìí. Mo mọ̀ pé kò sẹ́ni tí ò mọ wòlíì àgbà tí wọ́n jẹ́ òǹṣèré tí wọ́n máa ń dẹ́rìn pa ẹ̀kẹ́ àwa èèyàn. Wọ́n máa ń lo ìlànà ṣọ́ọ̀ṣì láti fi ṣẹ̀fẹ̀ tiwọn, táwọn èèyàn sì ń wò wọ́n, tí wọ́n sì mọ̀ wọ́n jákèjádò àgbáyé lónìí. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Spain ní Madrid. Mo kí yín o, ẹ kú déédéé àsìkò yìí sà.
Mo kí yín olótù àti gbogbo àwọn tí ẹ jọ wà ní studio bẹ́ẹ̀ àtàwọn tó ń gbọ́ wa tó ń wà káàkiri àgbáńlá ayé. Ọlọ́run ọba á máa wà pẹ̀lú wa.
Àmín.
Ọ̀tá kò ní borí wa.
Àmín.
Gbogbo nǹkan tí a tọ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn.
Àmín.
Mo wá gbàdúrà fún ẹni tó ń gbọ́ iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, bí ẹ ṣe gbọ́ iléeṣẹ́ yìí, Ọlọ́run á gbọ́ tẹ̀yin náà ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín. Àmín. Tọ́ ẹ ṣeun. Ọ̀rọ̀ nípa wòlíì àgbà ni o. Wòlíì àgbà ti bẹ̀rẹ̀ báyìí, ó tó bí ọdún díẹ̀ sẹ́yìn. Kò sì sẹ́ni tí ò mọ̀ wọ́n. Bẹ̀rẹ̀ láti ìgbà tán tí ń ṣe ṣaka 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 búlà, kékeré ṣeke búlà, ó ti gan pa, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá wo ìlànà tí àwọn ń gbà, ó yàtọ̀ pátápátá nínú ìlànà ìdẹ́rìnpẹ̀kẹ́ òṣónú. Nígbà míì tá bá tún wò ó, á fẹ́ dàbí ìlànà ti iṣẹ́ ìránṣẹ́. Ṣá lè sọ pé òjíṣẹ́ kan tàbí ìránṣẹ́ Ọlọ́run kan ni wòlíì àgbà bí?
Ṣé àrólé lẹ̀ ń sọ ń pa àbí lẹ̀ ń sọ ń pa ẹ̀?
Wòlíì àgbà yàtọ̀ sí àrólé. Wòlíì àgbà àwọn máa ń ṣe bí church service. Wọ́n ní ó yá o, àwọn pé happy Sunday, wọ́n máa ń lo àwọn slang yẹn.
Ok, ẹ jẹ́ kí n lọ báyìí. Ṣé rí, mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ kan. Ní ìgbà míì, ní ìgbésí ayé tí a ń gbé yìí, èèyàn máa ń gba àwọn ìlànà kan tí èèyàn ò ní mọ̀ pé kò ń ṣe ọ̀nà òun ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Even èmi mò ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tí ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, àwọn ìgbésẹ̀ kan wà tẹ́ ti máa gbé bí ẹ ti bára yín yìí, ṣé mo.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó ṣe fi sílẹ̀, àwọn kan wà ṣe fi sílẹ̀. Ìyẹn fún general something. Ẹlòmíì tó jẹ́ pé léèní epo ló ń tà, ó lè jẹ́ pé níbẹ̀rẹ̀ ayé ó lè jẹ́ títọ̀ ni. Tó dẹ̀ máa jẹ́ kí ó máa jẹ́ kó máa lé epo wá. Ìgbà tó jẹ́ pé níbẹ̀rẹ̀ ayé ẹ̀ ó lè jẹ́ tíṣà ni. Ìsìn ó lè jẹ́ pé pilot tí ó ilé ayé ń gbà míì, ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yóò jẹ́ pé Bible sọ pé though beginning may be small, better end of a thing than beginning.
Àwọn rèé.
Wọ́n ti yé mi, àrólé ni.
No, wòlíì àgbà ni. Wòlíì àgbà yàtọ̀ sí àrólé. Ṣùgbọ́n ìlànà wọn náà súnmọ́ra.
Mo máa ń rí tó máa ń ṣe bíi, mo máa ń rí tó máa ń jó káàkiri báyìí, tó máa ń wọ ọjà white gown, white garment.
Exactly.
So mẹ́fà yọ̀ ń bẹ̀ ni pé nǹkan kan wà tó ń pè ní passion, nǹkan kan ń pè ní job. Ó ní passions fún comedy. Tó yẹ mi eyín sìn, but ó ní calling gangan. Ṣùgbọ́n àwọn èèyàn kan àtẹ́ pé wọn ò lè separate passion pẹ̀lú job or duty. Ṣé o pé ẹlòmíì ọlọ́pàá ni, ó dẹ̀ kọ́. Ṣé rí bẹ́ẹ̀ yẹn sì?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì sójà ni, ó dẹ̀ tún ṣiṣẹ́ míì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lè ṣe papọ̀ tí ẹ̀ ní mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò lè ṣe papọ̀. Ìtẹ̀mí kan rí ni pé ṣe rí iṣẹ́ tí a ṣe, ẹ̀ṣá lè ṣe prophet, kò ń ṣe iṣẹ́ àwàdà, because ẹ̀mí òkùnkùn là ń bàjá, kò dẹ̀ ṣe bá fi ṣeré.
So iṣẹ́ wòlíì ò ṣe é mú ní comedy.
Ó dàbí ẹni tó wọ́n tó dímọ̀ jà dímọ̀, o ò lè fojú rí, o lè pọ́n máa gbalẹ̀ kọ́ lọ gba right tí wọ́n yẹ yín sí. Ṣùgbọ́n ẹni tẹ́ ń sọ sí, tẹ́ bá ṣàkíyèsí nǹkan tó ṣe é ti mọ́ lára, ó dẹ̀ ti di, ó yẹ pé for example bí tó bá ń sọ nípa English níbi station yìí, Pé kí tẹ̀ máa jẹ́ ká máa ṣe, because àwọn other tribe pọ̀ nínú àwọn followers mi. Ẹ sọ nǹkan tí iléeṣẹ́ ẹ̀ dúró fún. Nǹkan tí mo sọ yẹ yín sí.
Bẹ́ẹ̀ni.
So irú òun sì ó ṣe jẹ́ pé ìdí comedy ẹ̀ náà ti dìde, tó ti mọ̀ ọ́. So kọ́lé tó wá support ẹ̀, so a fẹ́ kò ní fẹ́ ṣe Ọlọ́run, a fẹ́ balance ẹ̀. Ó possible kó náà máa ti drag, kó tó máa drag ẹ̀ tí anybody ò lè mọ̀. Ṣùgbọ́n kéèyàn máa pé òun fẹ́ ṣe papọ̀, ó máa ń le díẹ̀. Ọ̀dọ́ kọ́lé póríṣiríṣi o. Mo sọ fún yín kan rí ṣe rí àwọn àtẹ̀kọ́ lọ́wọ́ máa ń pè, ìpè tó pè wọ́n ní kó jẹ́ supporters. Bí ìpè nìkan ní church, wọ́n support ẹ̀, wọ́n bá ṣiṣẹ́. Tó bá fẹ́ extend, ó lè fún wọn ṣiṣẹ́ pastor bẹ̀ tàbí reverend bẹ̀. Àwọn kan àtẹ pé part time lọ́lọ́run pè wọ́n fún ìdíṣẹ́ yẹn, tẹ́ kí wọ́n máa lọ bí iṣẹ́ Sunday, wọ́n máa lọ sí church. Wọ́n dẹ̀ pé wọ́n ní program láàrin ọ̀sẹ̀, bá ti bí iṣẹ́ bọ̀, agbàbẹ̀ wọ́n lọ ṣe program yẹn. Àwọn kan àtẹ pé full time ni wọ́n. Àwọn kan àtẹ pé iṣẹ́ ìránṣẹ́ wọ́n lè pa wọn ò ṣe, Ọlọ́run ní bá wọn yà lórí ẹ̀. Àwọn kan àtẹ pé ò lè sá fún Ọlọ́run àdí pẹ̀lú ẹ̀. So oríṣiríṣi ni ìpè, oríṣiríṣi ni ìpè. Mo sọ̀rọ̀ tèmi fún yín, èmi fẹ́ ṣiṣẹ́ mi kò ṣeé ṣe, mo fẹ́ sá fún, mo ní wàhálà. So oríṣiríṣi ọ̀nà Ọlọ́run gbà pé. So ó ṣòro sọ pé Ọlọ́run ṣe kálukú lélẹ̀. Ṣùgbọ́n kí wọ́n sọ pé bó ṣe ń operate yẹn, ẹ mọ̀, ẹ máa sọ fún yín, standard kọ́ni tèmi, Bible ni. Prophet mi ò lọ operate bẹ́ẹ̀ nu Bible nǹkan tó ń ṣe kò sínú Bible. So automatically passion, nǹkan tó like láti máa ṣe ló dàpọ̀ mọ́ṣẹ́ ìránṣẹ́. So àmọ́ bó ṣe máa separate ẹ̀. Because for example, sì ìyá bá mi sì pé òun kú lọ, wàá bẹ̀ sí ṣàwàdà, báwo ló sọ ṣe máa rí mi ẹnu ẹ̀rọ náà? Àbí ìyàtọ̀ fún mi sì pé òun fẹ́ lọ ṣiṣẹ́ nbìkan o, òun dẹ̀ ti wá ṣiṣẹ́ kò rí o, òun ò rí o, òun wá ríṣẹ́ kan bìkan kí n gbàdúrà fóun o, wàá bẹ̀ sí ní ṣàwàdà, báwo ló ṣe máa tì kẹ́ ẹnu àrí pé kíní yẹn ò papọ̀. Ṣùgbọ́n tẹ́bí kan rí ni pé máa yẹn jẹ́ ẹnì kan tẹ́ pé kíní yẹn ti wà nínú ẹ̀jẹ̀ tó ti láti ilẹ̀ wá. So gbà tí iṣẹ́ ìránṣẹ́ wá dé àti separate ẹ̀, ó fi kàn because ó ti wọnú ẹ̀. Tèmi kan lè fi dá yín lóhùn béèrè tẹ́ béèrè nìyẹn, olótù.
Lónìí, ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n mọ̀, tí igba ojú mọ̀, òun ni wòlíì àgbà yẹn, tó sì jẹ́ wípé ìlànà tí wọ́n máa ń gbà ṣeré wọn, wọ́n máa ń ṣe ètò bíi pé wọ́n kó ṣọ́ọ̀ṣì jọ, tí gbígbà tí gbogbo wọn wà ní ṣọ́ọ̀ṣì pẹ̀lú àwọn ọmọ, àwọn ọkùnrin tí wọ́n jọ máa ń wà, tájọ máa ń ṣe àwọn àwàdà yẹn. Nínú ẹ̀, wọ́n máa máa ṣe bí ètò sìn pé wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì nǹkan kan, ṣùgbọ́n nínú ẹ̀ náà wọ́n á máa ṣe ẹ̀fẹ̀ táwọn èèyàn dẹ̀ ń kẹ́kọ̀ọ́ láti bẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn òun ló fẹ́ràn irú ìlànà yẹn. Ṣá wá lè sọ wípé ìlànà yẹn náà wípé ó ṣàǹfààní, torí pé ẹ mọ̀ ẹlòmíì ó ti fẹ́ ronú kú, ẹlòmíì gan lè fẹ́ gbóògùn jẹ níbi tí bọ́ tó bá wo tẹlifíṣàn, bóyá ó bọ́ sásìkò tó ń wò lọ́wọ́, nǹkan yẹn lè pẹ̀tù sí nínú, kó pẹ̀tù sí lọ́kàn. Ṣá lè sọ pé iṣẹ́ Ọlọ́run náà ni tá a bá wò látàpá bẹ̀ yẹn?
Ẹ ṣe olótù, ọ̀rọ̀ yín ṣe ń yé mi díẹ̀díẹ̀. Ṣe rí, tẹ bá wo àwọn movies tá a máa ń wò yẹn, just say Nollywood, let me use that one as example. Àwọn kan wà tẹ́ pé epic ni, àwọn kan wà tẹ́ pé marriage series ni, àwọn kan wà tẹ́ pé family ni, oríṣiríṣi movie ló wà. Ṣọ́ọ̀mù yẹn yín sìn?
Bẹ́ẹ̀ni.
So tó bá tún wá gbé lọ sí di comedy náà, comedy náà pé oríṣiríṣi. Ṣọ́ọ̀mù yẹn yín sìn? So tèmi kàn rí pàtọ́dọ̀ tiẹ̀ ni pé òun ń lo comedy yẹn sìn láti máa fi pass message, which is he is not a prophet, he is just a gospel comedian.
Exactly.
So gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ tó ké èmi ò ẹ wo olóòtú mi nípa ọ̀rọ̀ fi kí n máa listen sí comedy mi pé ṣe máa àwọn dúró dè mi ì ní táì bẹ́ẹ̀, mo máa ń gbọ́ orúkọ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bá ti ṣàlàyé fún mi sìn, èmi gẹ́gẹ́ bí gospel comedians, bó ṣe ń pass ọ̀rọ̀ yẹn sí àwọn Christian á máa like ẹ̀. Wọ́n máa gbọ́ comedian pé ẹnìkan mutí yó, ẹnìkan jẹ bọ́, ẹnìkan lọ pààyàn, ẹnìkan lọ bọ ògùn, kò ní kò papọ̀ mọ́nà wa. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ nínú church, òun á gbàjọ, á fi ṣe ẹ̀fẹ̀. Pastor tó ń bá wí á yé, ọmọ ìjọ tó bá wí á yé. Ó possible ó lè yẹ calling kó jẹ́ kí comedians ni, gospel comedians, gospel Christian movie comedians. Nǹkan tí mo sọ tí yẹ yín sí, gbogbo tó máa ṣe pátápátá yẹn á jẹ́ ìlànà Bíbélì, ṣùgbọ́n á máa fi ẹ̀fẹ̀ yẹn pass message. Ní tí mo kàn rí nìyẹn pẹ̀lú yẹn.
Ó dà, irú ìgbésí ayé wọn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n ti ń bá bọ̀ títí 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 di àsìkò yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Tí wọ́n yẹ pé wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn tí wọ́n ti ń jọ ń fi ṣe àwàdà ṣeré. Ṣùgbọ́n èèkàn kan gbòógì lára àwọn tí wọ́n jọ wà dáadáa tá a mọ̀ nínú àwọn comedy wọn àti kíní àwàdà wọn tí wọ́n máa ń ṣe yẹn, òun láti rí ẹni tí wọ́n ń pè ní Délé ọmọ wòlíì. Àwọn ló máa ń ṣe bí bàbá fún Délé yẹn, ló máa ń ṣe bí ọmọ fún wòlíì àgbà. So àwọn máa ń pè wọ́n ní Délé ọmọ wòlíì. Sà Délé ọmọ wòlíì yẹn, àwọn náà máa ń ṣe bí ajá náà. Ẹ mọ̀ tí wọ́n máa ajá nǹkan sí nǹkan, tí wọ́n máa já bí àwàdà sí nǹkan, àwọn máa ń já orin sí àwọn ẹ̀fẹ̀ wọn. So àwọn ọmọ ìjọ yòókù kàn gbé orin yẹn ni, yóò wá fọ́nì, yóò pa àwọn yẹn lẹ́rìn. Délé ọmọ wòlíì yẹn, wọ́n ti jọ wà báyìí, ó ti pẹ́ títí dàsìkò yìí, ìlọsíwájú ń dé bá gbogbo wọn. Báyìí Délé ọmọ wòlíì ti wá sókè òkun, kódà wọ́n ti gbéyàwó wá, gbọ́mọ wá, wọ́n ń ṣe dáadáa. Àsìkò yìí sì rèé, Délé ọmọ wòlíì náà tún ti ń tẹ̀síwájú nípa pé kéèyàn náà máa dá dúró. Àwọn kan tí wọ́n fẹ́ máa gbé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ jáde pé à wọ́n dàbí tán ti ń dá dúró, wọ́n ti ń fi wòlíì àgbà sílẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ la tún rí fídíò kan tí wọ́n ṣe, tí wọ́n jọ sọ̀rọ̀ nínú fídíò yẹn bí ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wòlíì àgbà wọ́n sì ń kọ́wọ́ tì wọ́n lẹ́yìn, tó fi hàn pé ìfẹ́ wà láàrin wọn. Àwọn èèyàn wá sọ pé ah, ó lójú àwọn ọ̀gá tàbí ajúnilọ tó máa ń fẹ́ kéèyàn ó tún tó wọn, pàápàá nídìí iṣẹ́ tí wọ́n jọ gbé dání. Ẹ gbọ́, kílẹ̀ rò pó fà á tí wòlíì àgbà fi ṣe nǹkan yẹn?
Ẹ máa dáhùn béèrè yẹn, ṣùgbọ́n fẹ́ sọ kọ́kọ́ fún nǹkan tẹ́kọ́ béèrè tẹ́lẹ̀, mo rántí kọ̀ọ̀kan sí. Ṣe rí oní school kan tí mo lọ, ẹ wò ó olótùú, mo máa ń sọ̀rọ̀ kan fún yín, what doing well, kò sẹ́ni tó mọ̀lá. Nígbà tí mo ń lọ sí àwọn school tí mo ń sọ fún yìí, mi ò nígbàgbọ́ mo fẹ́ ṣèrànṣẹ́ Ọlọ́run, mo fẹ́ dọ́lọ́run mọ́ lèmi sọ. Ṣe rí school yẹn, nítorí jẹ́ kó yé wa ń bẹ̀ ni pé things of the world ó ti kó Kírísítẹ́nì lẹ́rú. Things of the world ó ti kó wa gẹ́gẹ́ bí Batman, Superman, wọ́n mẹ́sàn oríṣiríṣi nǹkan pé gbogbo tàbá wọn tá a fi lè replace kinní yẹn, a gbọ́dọ̀ máa wà. Because àwọn ọmọdé tó ń grow sínú yẹn pé Superman ló lè help èèyàn, tẹ bá lọ ṣe nǹkan pé Holy Spirit ló lè help èèyàn, sì jẹ́wọ́ pé àwọn náà tún gbà pé kí ló ń jẹ́ Holy Spirit kan fẹ́ wà. So tó kọ́ wa ń gbà yẹn, ṣe mọ̀ pé irú part yẹn lòun náà choose. Wọ́n ní pa àwọn comedian ń pọ̀ Nàìjíríà, kíkà náà gbé comedian jáde nínú ẹ̀sìn tiwa náà, ká wò bóyá máa tà. Ṣùgbọ́n Ọlọ́run bá wọn ṣàmì sí ìyẹn tààrà kọ̀kọ́. Ìbéèrè tẹ wá béèrè sí, ṣe rí olótù, mo máa ń sọ fún àwọn èèyàn, tó bá ń tẹ̀lé èèyàn bàbá bó ṣe gbọ́ ẹ, ìwọ náà ń lọlẹ̀ pẹ̀lú ẹ̀ ni o.
Ìwọ náà ń lọlẹ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ tó gbọ́ léèyàn lórí báyìí, ìwọ náà bẹ̀rẹ̀, ìwọ náà ń lọlẹ̀ ni. Bó ṣe ń fà sókè báyìí, ìwọ náà máa fẹ́ máa náà sókè, ìwọ náà ń ga sí ni. Ní tí òye èèyàn nìyẹn, ayé yìí fẹ́ ẹ̀. Ṣé níbẹ̀ ṣe ń wò mí, tí n bá ní kí n kà á láwọn tí mo ti train àti ṣe ńgbà kan, tí n bá ní kí n ka ìránṣẹ́ Ọlọ́run tó pè mí ńgbà yẹn, ìránṣẹ́ Ọlọ́run ni o, mo dẹ̀ kọ́ gbọ́ ẹ lọ́dọ̀ jẹ́ 83 gbogbo àgbáyé ní program ẹ̀yọ kan tá a ṣe gbà kan. Program àti tó wọ program yẹn lọ bí 28,000. Tẹ bá rántí program yẹn, tó wo program yẹn gbà yẹn, wọ́n fà yọ̀ ń bẹ̀ ni pé àti Amẹ́ríkà àti nǹkan kòmí láti Russia, àwọn ọmọ ẹ̀kọ́ mi ká wọ́n pọ̀ rẹpẹtẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ni wọ́n súnmọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá. Èmi ló ń fẹ́ kí n jẹ́ super child fóun, èmi wà tẹ́kọ̀ ti wá òkè, èmi mò ń train wọn. Nítorí máa ń ṣe èmi kan máa ń wò ní pé mi ò lè wà lẹ́kọ̀ọ́ kí n wà ní Abẹ́òkúta the same time. Mi ò lè wà lọ́yọ̀ọ́ kí n wà lẹ́kìtì the same time. I believe in one word: live and let others live. Because àwọn kan ti wà kúrò tó wà. Tó lè jẹ́ pé téèyàn bá ní ìránṣẹ́ Ọlọ́run lòun, táwọn kan wà lọ́ndà tó fẹ́ kó ń ga, tó wà fẹ́ lè jù Ọlọ́run àmú ẹ̀kọ́ lẹ̀ ni. Tí wọ́n ló dára ẹ̀ ni? Ó ní àròjinlẹ̀ ni. Ó ní àròjinlẹ̀ ni. Nígbà tẹ́mi fẹ́ kó omi tẹ́mi wà, gbogbo ẹ̀ máa ń jà kúrò mbẹ̀, mi ò jà. Mo kọ́kọ́ fún wọn lọ́dún 3 náà. Nígbà tó rí pé ìránṣẹ́ wa, iṣẹ́ wa tún dé again pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ o. Mo sọ fún wọn pé ìní ìní máa kó kò ní dọ̀la o. Ìjọ tí mo sọ fún wọn last tó jẹ́ tó lédà gbogbo wa yẹn, wọ́n sọ gbá wọ́n ṣàwò, mo lé ní ìní máa kúrò. Nígbà tó máa sọ ní ẹ wá ń bí ṣé mọjú orí mi ṣá, Tí n bá wà mọ́ ẹ̀ lè ṣe ọkàn sí. Mo kàn wò pé èmi ò fìjà kó nbì kan, n fìjà bẹ̀rẹ̀. Mo ṣe respect yín. Tí n bá respect yín, ẹ respect tèmi náà. Tọ́lọ̀ n bá bínú sí mi, ṣe fẹ́ ẹlẹ́fẹ́ gbà mí lẹ́ni.
Láíláí.
Sọ́mi yé yín sí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, òye ayé ò kì í yé wọn. Bó ti wù ké ẹ wo gbogbo àwọn tó lówó lé ní nígbà tá ibi ọlá wà láyé, àmà gbúrò wọn. Ẹnìkan ló máa lo èní, ẹnìkan ló máa lo ọ̀la. Ní ìjẹta, Ọlọ́run ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Mò ń wẹ̀ ni o. Ọlọ́run níbi tó ti ń wẹ̀ yìí o, àwọn kan ti wẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ o, ibi tán lọ́wọ́ náà lọ bẹ̀jọ́ kan. Ọlọ́run ní gbogbo ilé ayé tá à ń gbé káàkiri, à ń ya lónìí. Tó bá tó stage kan yẹn, tó máa yà kúrò, àwọn mìíràn tó máa lọ bẹ̀. Ohun tó bá dàbí irọ́, ẹ̀yin náà bẹ̀ ṣe wà yín sí ibi tẹ́ ti gbé 10 years ago, ẹ lọ bẹ̀ sí kẹ́ ẹ tó lò rẹ́ni mẹ́ta tẹ́ máa mọ̀ á difficult bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ńgbà yẹn alágbájá rẹ̀. That is life for you. Life ni pé lo tiẹ̀, jẹ́ kẹ́lòmíì lo tiẹ̀. Ẹni bá wáyé mọ́yà kan tanra ẹ̀ ni. Tó bá fẹ́ lè gbọ́ lọ́wọ́ àbúrò ẹ̀ kò lẹ̀. So òun ní àròjinlẹ̀ ni. Èmi máa ń support gbogbo àwọn tèmi train ni. Mo máa ń support bá mi sìn. Ẹnìkan sọ fún mi jọ́kọ̀ pé báàlẹ̀ ń ṣe rí message tọ́lọ́run bá fi nǹkan hàn mí sí pé Ọlọ́run tọ́lọ́run máa ń tíṣì mí ní àwọn ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Màá pè wọ́n ni pé Ọlọ́run ṣe báyìí báyìí nǹkan báyìí lọ. Dáadáa báyìí wá ṣe máa ní Ọlọ́run á fún mi sáà lọ́bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé wá bá mi sọ̀rọ̀, òun ló sọ fún mi. Tí mo bá sọ fún Ọlọ́run àtó fún mi méjì ni. So ilé ayé yìí, ẹni bá wo àmọ́ ìyá kan tọ́ra ẹni bẹ́ẹ̀ ṣe wà á sì mi ṣẹ́ tẹ wà yẹn sí, ẹ lè dí ògùn ẹnì kankan lọ́wọ́.
Láíláí.
Tó bá fẹ́ le jù, ẹ kàn lè rí físà jíjì kọ́kẹ́ lókèjì. Kò wá tán jẹ́ fẹ́ máa tọ̀nà méjì papọ̀ ni.
Láíláí.
Wọ́n máa wà lálẹ́ bì kan, wọ́n wà láàárọ̀ bì kan, bá lè fẹ́ ṣe yẹn ní tí a fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run àwa jẹ́ kó ṣẹlẹ̀. So ẹni máa ń ṣe bẹ́ẹ̀ kàn tọ́ra ẹni. Ìgbésẹ̀ tó ń gbé yẹn sì ìgbésẹ̀ tó dáa ni. Mo dẹ̀ máa ń sọ fún àwọn tó bá níyàwó náà, wọ́n tó bá níyàwó kó gbọ́ mi dáadáa, mo fẹ́ kọ́ ilé kọ̀ọ̀kan lé ní. Ṣe ilé ayé ní ládàá ni o. Ìyàwó tèmi mọ̀ mí dáadáa, àwọn ọmọ mi náà mọ̀ mí. Tó máa ọmọ tèmi bí máa ń fa àwọn dání ni. Tó bá wà lórí ládàá, tó máa ń gun ládàá lọ báyìí, jẹ́ kí tó bá wà nọ́mbà 10, jẹ́ kí ìyàwó ẹ̀ wà nọ́mbà 9, jẹ́ kí àwọn ẹ̀ wà nọ́mbà 3 or nọ́mbà 4, torí kékeré ni kò sẹ́ni tí ò lè ṣubú o. Tó bá ṣubú lá nọ́mbà 10 yẹn, ìyàwó àtètè gbé padà. Ìyàwó lọ ṣubú nọ́mbà 10 tí ogun wọn wà ní 0 àti ìdè padà lè má yìí sí mọ́, because o ti wound already. So irú ẹ̀ àwọn tó ń help yẹn, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Gbogbo àwọn tí mo ń sọ fún yìí ẹ pé àmì mo train wọn, kì í ṣe àwọn tí mo lọ́ọ̀ láti mo pẹ̀lú ti yín o lọ́dọ̀ yín o. Àwọn ni mo gẹ́gẹ́ bíi member lé bí gbọ́dọ̀ níṣòro, àwọn máa dìde. Tí bá nìkan báyìí, "Daddy, kí la fẹ́ ṣe sí báyìí?" Kódà èmi wà tó yẹ pé tó bá offering ṣọ́ọ̀ṣì ẹ̀ báyìí, wọ́n máa sọ fún mi pé èmi lòun máa kó gbogbo offering fún ṣọ́ọ̀ṣì ẹ̀ ní o. So kí mo gbà mo fún láìkó náà live ni. Àwọn tí mo sọ wọn kì í tẹ́ wọ́n ṣe Yorùbá mi ti Yorùbá kan wà tí wọ́n fẹ́ train báyìí, olóhùn ńgbà tá a ṣe débi kan, olóò ti sú òun olóòrà ń wò. So bó ṣe rí nìyẹn, olótù.
Ẹ ṣeun. So n tẹ́ ń sọ báyìí ni wípé kéèyàn máa fààyè gba àwọn míì náà láti ga, kéèyàn má lóun nìkan lòún fẹ́ wà nípò gíga. Ó dà, àwọn èèyàn míì máa ń sọ pé oore ṣòro ṣe, wọ́n ní oore ṣòro ṣe. Tẹ́ ẹ bá ran àwọn ẹlòmíì lọ́wọ́ tán, tẹ́ ẹ fọ pé kí wọ́n wá jẹun, wọ́n wà tún dì yín lọ́wọ́ mú ni. Ẹ gbọ́, kí ló wá ń farú yẹn fáwọn èèyàn?
Mo máa ń sọ fún àwọn èèyàn tí ẹ mọ ìyàwó mi gan máa ń sọ fún, learn how to help people from far.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ ni o. Learn how to help people from far.
From far, yes. Kò lè súnmọ́ ẹ láyé, nǹkan kò lè ṣẹlẹ̀ sí ẹ. Nítorí pé ní wisdom nìyẹn. For example sí, Ẹ gbọ́ mi dáadáa.
Ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ ń gbọ́ yín.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ, kẹ́ ẹ gúnlẹ̀ kí n tó béèrè béèrè yẹn.
Ṣe rí, ó dàbí bí mo ṣe bí ẹ ṣe wà yìí. Ẹnìkan ibi Ogun State lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan wá sọ pé à òun náà admission, òun fẹ́ máa gbọ́dọ̀ yín. Ẹ sọ fún tọ̀hún lọ wá ilé gbà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ fún lówó ilé o. Ẹ help àbẹ help ẹ, ẹ help ẹ. Ṣùgbọ́n ẹ bá mú sọ́dọ̀ bí ẹ ṣe ń jẹun, ó lè fi àwọn iná control ẹ ní kò ní sọ lójú yín o. Ó lè máa lọ sọ ń lu yín sí pé ìyẹn kẹ ẹ ó ti dolówó kalẹ̀ ń tẹ́ ẹ̀rù rárá kó àfìsẹ̀ kó bá ti yín ni. Ṣùgbọ́n 200,000, 150,000 tẹ́ máa fún every year yẹn, n tó máa gbà lọ́wọ́ yín, n tó ń pè ní learn from far nìyẹn. Learn how to help people from far. Tó bá ti learn to help people from far, o ò lè ní problem. Ṣùgbọ́n kan pé o fẹ́ kóyàn mọ́ra ẹ lọ, wọ́n lè máa wà á ní problem. So òun tó ń sọ pé ìbùkún náà, ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe nìyẹn.
Ẹ má bínú.
Èèyàn á ṣoore, yóò máa fọgbọ́n sí.
Irú ọ̀rọ̀ tí wòlíì àgbà àti Délé ọmọ wòlíì yìí báyìí, ṣáwá lè sọ pé wòlíì àgbà help from far ní báyìí?
Ẹ mọ̀ pé story wọn mi mọ̀ dáadáa. Ní tèmi kàn rí ni pé ṣe rí, mo discover kinní kan nígbà tí wọ́n bí iṣẹ́ kan, èmi ni mo lead. Mo ti tọ́ka pé tó bá tásìkò kan táyà bá ti rí, tó bá ti rí pé àwọn kan, àwọn náà ti ń ṣe bí ọ̀gá, kí wọ́n bá gbọ́nra yín lọ́dọ̀ pé kò sí ní á padà wúlò fún ẹ, torí àwọn kan àti wàá rí pọ́n wúlò. The best thing is to separate with that person. Kò ní síjà, ẹ máa bá lọ bẹ́ẹ̀, torí àwọn kan wàá ti máa rí inú ìṣesí wọn pé wọ́n ti ń ṣèṣe ọ̀gá, kò dẹ̀ síbẹ̀ kí ní gbọ́nra yín. The best thing, separate, pay the price so that the person will continue useful for you than separation. Àwọn àdìjà ìyẹn ò dáa. Tí mo kàn rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Ní tí màá yẹn ṣe ni pé ó ti máa rí àwọn àpẹẹrẹ. And that thing ni pé wọ́n tọ́ ọmọdé bá tó lẹ̀ lápò, ó máa ń lápò ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ máa tún Yorùbá gbọ́ngàn o, Yorùbá ní kò ní jẹ́ bàbá tọmọ ó má làálàá.
Ó bá làálàá.
Bàbá àtọmọ náà sọ ń gbẹ yẹn o, dípò dípò ọ̀rẹ́ àbọ̀mọ ẹni nǹkan tó kàn mọ́ ń treat tẹ́kàn ní tẹ́kàn mọ́ramọ́ra. No, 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 no. Èyí gbọ́dọ̀ máa fi àlà sí nǹkan, otherwise ó lè mú wàhálà dání, kódà ó lè mú kú dání gan, because àwọn kan máa kọ sí ẹ̀, ó ń lora wọ ẹni, òun kò fẹ́ kó gá ní wá sí wàhálà yìí ara ẹ̀ tó wá ń bá ẹ fún mọ̀ràn ìyẹn better. So tí mo rí bẹ́ẹ̀ nìyẹn, olótù.
Ó gbẹnu tán. Ọ̀dà ẹ̀kọ́ ńlá leléyìí pé ká máa ṣe ìrànlọ́wọ́ látòkèèrè, help from afar.
Bẹ́ẹ̀ ni.
Àwọn oore kan wà.
Olótù, olótù, kí n tó sàlà kí n sọ kankan, àwọn tó kú wa tó máa ń pè mí jù láyé, mo máa ń tẹ̀kọ́ fà pé oore náà ṣe wọ́n fi ní problem. Mo fẹ́ lè pé 95% àwọn tó máa ń bá tó máa ń pè fún ṣòro, inú oore náà tó máa ń ní ṣòro, inú oore mo máa ń ṣe. Mo ní wọ́n máa ń sọ ọ̀rọ̀ olórin kan fún wọn pé ṣọ́ra fẹ́nìyàn kó má bàa ṣubú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sìn, ẹni mo like ẹni, mo like yín gan, báyìí lẹ ṣe mọ̀ ṣe dénú mi ni. Àwọn bàbá aláwọ̀ tó bá kífá lọ kífá bọ̀, wọ́n á ní inú mi ni mo mọ̀, mi ò mọnú onínú.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn nígbà tó wà very careful. Àwọ̀ fẹ́ lọ bonú, àkòjá mọ̀kún àṣebí, àmọ́ ẹsẹ̀ òṣìkà lọ́nà.
Òjì àríkún àṣebí.
Ẹni tó dẹ̀ súnmọ́ yàn ló ń ṣe èèyàn. Mi ní parọ́ fún yín. Ní ọtí mo ti kàánú Bible pé your worst enemy is in your family. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Láti jọ́ yẹn báyìí, mo ti máa ń rò pé ayé yìí difficult. Olórin kan kọrin kan, ó ní ara wájú ilé òfojú oore wọ́ ni, ìmọ̀ràn òṣì ní tẹ̀yìn ń gbà, kálí ń jáde tọ̀ọ̀kan lé ń wí. Mo lọ wá fẹ́ rìn sí àṣà ni máa sórí mọ́ra kiri. Bẹ́ẹ̀ni. So you must learn how to help from far. Ọmọ àǹtí mi ni, ọmọ ẹ̀gbọ́n mi ni, àbúrò ìyá mi ló bí, àbúrò ẹnìkan ló ṣe gbà. Ó gbọ́dọ̀ fọgbọ́n ṣe o. Because inú bí ni rẹ̀ wà, inú rẹ̀ ni bí wà. Tó bá ti mọ̀, máa lẹ̀ láti fà, ó máa pẹ́ kó tó níṣòro. Irú èyí tí mo sọ fún yín yẹn sì, ẹnìkan ló ń fẹ́ wá gbọ́dọ̀ yín sí, òun náà admission. Àwọn ọ̀rẹ́ ẹ̀, ìyá tó kò ní ẹni bá jà, ìyẹn tó súnmọ́ nu school mbẹ̀ yẹn náà. Èmi ń gbélé, ìyàwó náà kì í gbélé mi, dẹ̀ fẹ́ wàhálà àdúgbò wa lé díẹ̀. Ẹ ti fọgbọ́n ṣe nìyẹn o. Èló lówó ẹ, gbọ́dọ̀ kẹ́ èrò yẹn lọ ya. Ṣé ní nǹkan tí ẹ ṣe yẹn, ní tó máa gbà lọ́wọ́ yẹn á pọ̀. Ẹ̀yin ò ní mọ̀. Ní tó ń pè ní learn from far nìyẹn. Mo ń gbọ́ yín sà.
Àwọn oore kan wà, bóyá ṣàdédé lẹ́nìkan ó nílò ìrànlọ́wọ́, bóyá èèyàn pàdé ẹ̀ lẹ́sẹ̀ ògbèjì, ó wá tún wá jẹ́ bí èèyàn téèyàn ti mọ̀ tipẹ́, ṣùgbọ́n ibi tó wá wà yẹn kò lówó lọ́wọ́, èèyàn náà ò lówó lọ́wọ́, ṣùgbọ́n èèyàn sì lè gbà á sílé láti máa bá èèyàn gbé ná. Jíjẹ mímu èèyàn wò pé Ọlọ́run á ṣe yẹn, àṣírí àwọn yẹn ń bò. Ṣùgbọ́n fáwọn àsìkò díẹ̀ tó kàn sáré fẹ́ fi wà lọ́dọ̀ èèyàn, pé jẹ́ ń sáré, jẹ́ ń fi, jẹ́ ń mú sọ́dọ̀, kó kàn kúkú ní pẹ́. Irú yẹn náà kò dẹ̀ sówó tẹ̀ ń fi lè help from afar. Irú yẹn náà kí lẹ rò pé ó yẹ kí èèyàn ṣe?
Olóòtú, ọ̀rọ̀ pọ̀ ní nǹkan tẹ́ sọ yìí. Ṣé rí, English máa ń pọ̀ ní ọ̀rọ̀ mi àtòwe.
Ó dà bẹ́ẹ̀.
English kan, ọ̀rẹ́ mi kan máa ń sọ ọ̀rọ̀ kan.
Òwe yẹn dà.
Igbo ni o. Ó ní if you don't have where you are going, people will take you to where they are going.
If you don't have where you are going, people will take you to where they are going.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ yìí? Tó má tẹ́ ẹ lọ́rùn, wá tẹ̀lé wọn, àmọ́ tó ibi tó lọ.
Ah.
Ṣé rí ìlú òyìnbó yìí, mo kọ́ oríṣiríṣi ẹ̀kọ́. Ṣé rí òyìnbó láti January on the 1st, wọ́n á ti state gbogbo fẹ́ ṣe bó ṣe fẹ́ rìnrìn wọn lẹ̀.
Ẹni tó fẹ́ travel ní December láti ra ticket ní January. December tó ń bọ̀ ní o. Wọ́n ti máa ń plan gbogbo nǹkan wọn lẹ̀, ṣùgbọ́n àwa ẹnìkan kan dédé máa bá akọ̀kan lẹ̀kùn ni. A máa lọ yáwó ra oúnjẹ fún, kò sí yẹn bí o. Wà á pẹ́ tó bá pẹ́ lọ́nà ọlọ́kà máa gbé ẹ bẹ́ẹ̀.
Ìkan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ẹni yẹn òjijì.
Tó o mọ tèmi náà fẹ́ jẹ, kò possible now.
Òjijì ló.
Màmá lọ jẹ gbèsè torí tiẹ̀, irọ́ o.
Ó lóun wá kí, ó kàn dé bá lójijì ni. Ènìyàn náà bá sọ bí méjì, ó lóun náà rìnrìn àjò. Ìyẹn ni ó fi kí ilẹ̀ ẹ pé èmi yóò bá ń láyọ̀.
Jẹ́ni bẹ́ẹ̀.
Ó di wàhálà.
Jẹ́ni bẹ́ẹ̀. Ṣe rí èyí tí ẹ sọ yẹn? Ṣe rí, mo discover pé tó máa ń sábà pa àwọn èèyàn jù, òun ni unexpected matters tó wọlé ayé wọn wá. Kẹ́kọ̀ọ́ ọkàn dédé lọ ni o, ṣé o lè sinmi débi kan? Ṣé o pé kò dágbére lé o? Wọ́n lè mú lọ kọ́ lọ pa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè trace yẹ.
Ó pọ̀ Nàìjíríà. Sinmi débi kan jájọ débẹ̀ yẹn.
Ṣé ti bẹ́ẹ̀? Lágbájá àwọn ọlọ́wà lọ, mo kàn ní kí n sọ̀rọ̀ ní jáde lọ báyìí. Ẹ lè rà lẹ̀kọ́ máa rà bọ̀. Lọ number one, o dágbére fẹ́nìkan pé báyìí ló ń lọ náà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn gbọ́dọ̀ má ní direction lé ayé, wọ́n á take advantage ẹ̀. Èèyàn kan lóun ní ìdìrán lọ́dọ̀ mi. Ṣé èmi nìkan ló mọ̀ ni? Ṣé èmi nìkan ló mọ̀? Tí n bá sí láyé kò ní leave. Tí n bá dẹ̀ ṣe máa sọ fún ni kí mo sorry, ó lè jọ lápín ṣe o. Now I can do it. Èmi ò fi ṣèjú kárùn o, èmi ní ọ̀tá tó kọ̀ bẹ́jọ́ mi. Àmì máa nọ policy, ọ̀tá mi pọ̀ gan o. Jẹ́ kí n sọ̀tọ̀ fún yín. Àwọn tó súnmọ́ mi nínú wọn mọ̀ pé lóòótọ́ èèyàn ni mí. Tó bá bèèrè lọ kí wọ́n bá mi jà sí ọ̀rọ̀ ara wọn ni o. Because èmi jẹ́ ẹ̀dá kan, mi ì lè lóòótọ́ kí n má sọ. Nítorí pé màá máa parọ́ fún ẹ, máa ba yí ẹ jẹ́ sí, ó better kó jìnnà sí mi pẹ̀lú rọ̀ ẹ. Ẹnì kan kàn lè wá kó bá mi sìn, kíní kan, ah, kò possible now. Torí màá sọ fún ẹ pé I don't have your plan. Ẹ kíní kan kíní, ọ̀gbẹ́ni, bí èmi ṣe ń ṣe tèmi nìyẹn, ò lè change ẹ̀. That is how I live my own life. You can't use your own life to cover my own. I have right in my own life. The same thing with you. Mi táwọn máa ti ń ṣe mistake nìyẹn. Ò fẹ́ ṣe lé, wàá tẹ́lẹ̀ wọ ara ẹ̀ náà. Ò fẹ́ tẹ́lẹ̀ wọlé, ò fẹ́ tẹ́lẹ̀ wọlé, wàá tẹ́lẹ̀ wọ ara ẹ̀. Bíbélì ò ní ká má lọ́ọ́ fẹ́ yọ, ó ní fẹ́ràn wọn làkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ̀. Kọ́kọ́ fẹ́ràn ara ẹ̀ náà. Ẹni wọn lóyìnbó tó yẹ pé ara àwọn ará lé lọ́ba yí ẹ̀jẹ̀. Wọ́n lè gbé 50,000 kéré, 100,000 kéré, ẹni kan kéré. Ṣé wo ò níṣòro títí ẹni? Àbí tó lè wọn lójú kó lé? No. Mo máa ń sọ fún wọn, ọmọ kì í, lóòótọ́ ni nǹkan tó ń sọ, ṣùgbọ́n ńgbà wo lọ fẹ́ ráàyè tara tiẹ̀? O ní kí n má help èèyàn kan. Ṣùgbọ́n for example sí, àwọn míín sì mi ti fún ọ lówó jẹ. Ẹnìkan wá sunkún wá bá mi pé òun lọ, ẹnìkan wá lọ sí ìtùkú ní ọ̀gbẹ́ni wá ń bí mi ní sọ pé mi mo ní owó lọ́wọ́ tó fẹ́ fún, mo lè fún ẹ, ṣùgbọ́n mo fẹ́ fi ṣe rè. Ẹ kékeré kan kìnìkan kan ṣe báyìí, wọ́n ló fẹ́ kọ́ fẹ́ ná owó mi, what do you mean? Abeg, màá sọ̀rọ̀ sọ́dọ̀ omi pé àwọn akọ́mọ yìí fẹ́ ná owó mi, owó ti tèmi. Wọ́n bá mi fún ṣòro. Wọ́n lè sọ pé owó yẹn wà lọ́wọ́ mi, ṣùgbọ́n mi ò lè parọ́ pé mi lówó, mi ò ń parọ́. Ṣùgbọ́n ojú mo fẹ́ fi ṣe rè. Tó bá sọ mi pé ẹ ọba ṣe, ó tiẹ̀ lè bá mi sọ ọ̀rọ̀ èmi, mi ò ń ṣe ọ̀tọ̀ rọ̀ bẹ́ẹ̀ yẹn. Màá ní kí wá fi ṣòro tèmi lẹ̀ kí n bá ẹ gbọ́ tiẹ̀. Ṣé mi nìkan ló mọ̀ láyé ni? Ìyẹn pọ̀ ká ló bẹ́ẹ̀ lòmíì náà.
Ó dà.
Sáré kíkà kí o tí sáré tó ni o. Èyí tẹ́ ń sọ yẹn, àwọn ẹ̀ máa fẹ́ please èèyàn ni, mi ò ń ṣe. Èmi kì í ṣe o.
Another thing, sir, nínú ayé yìí pàápàá kí ní eléyìí ṣẹlẹ̀, ó common ní Nàìjíríà táwa tiẹ̀ wà yìí. Ẹ̀yin lè máa ní experience irú ẹ̀. Bóyá èèyàn ní ìṣòro kan. Ẹ mọ̀ pé ìpele ìpele ní ilé ayé. Tọ́lọ́run bá dẹ̀ ń gbé èèyàn ga, ìpele ìpele náà lèèyàn ó ra máa lọ. Tí ẹ bá dẹ̀ dé àwọn ìpele kan gan gbà míì, èèyàn lè ní àwọn ìṣòro gan tó lágbára kódà ju àwọn tí wọ́n sì wà ń sàlẹ̀ míì, ṣùgbọ́n wọn ò ní rí bẹ́ẹ̀. Mo fẹ́ sọ nǹkan kan. Ká ní èèyàn ní ẹnìkan ó ní ìṣòro kan. Bóyá kò wọ́n mọ̀ tán jẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, gbogbo irú àwọn ìṣòro bẹ́ẹ̀. Ẹnìkan wá wà, òun náà ní ìṣòro tí ẹ gan, wàhálà ni, bóyá ọ̀rọ̀ olówó ò ṣowó, ọ̀rọ̀ gbèsè ò ṣe gbèsè. Ṣùgbọ́n ẹni tó wà òkè díẹ̀ ni, ṣùgbọ́n kò wá ní option ju kó yáwó láti lọ. Ó wá yáwó yẹn, ó wá fẹ́ lọ fi dí àwọn gbèsè yẹn kí wàhálà yẹn kó lè kúrò lọ́rùn, kó lè ráyè bójútó àwọn iṣẹ́ rẹ̀ fún ìdàgbàsókè. Àwọn kan wá ń béèrè irú owó bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé ohun tó tọ́ ni pé kó kó irú owó bẹ́ẹ̀ fún wọn láti fi ràn wọ́n lọ́wọ́ ni, àbí kó lọ fi tán ìṣòro títí tọ̀dọ̀ tiẹ̀?
Olóòtú, ẹnìkan máa ń pa òwe kan, wọ́n ní nǹkan tẹ́yìn bá ní lábẹ́ yẹn fi ń ṣọkọ ìyàwó ẹ̀, kò ní lọ rent tẹlómi. Ẹ gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí tí ẹ bá bá mi fún ṣòro, mi lè torí ẹ lọ yáwó bì kan. Ọmọ tí mo bí lè torí ẹ yáwó. Ṣé ń gbọ́ mi? Ní ti bá lágbára ni máa ṣe. Tó o bá rí kíní ẹ ṣe lọ́dún, ìwà rí ṣe lẹ́mìí ní ọdún tó bọ̀. Ṣùgbọ́n kí wọ́n á lọ jẹ gbèsè, kí wọ́n á rù irọ́ o. Tí n bá lọ kú kí tó tàṣùkò ẹ tó kọ́ wàá máa live lọ. Ṣé rí ẹ má ẹ olóòtú, ọ̀rọ̀ yóò ṣòro ẹ̀ rí.
Ah, ó funny o.
Ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ní pé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà, wọ́n máa ń fẹ́ please èèyàn.
Ah, ó funny gan o.
Àwọn tó ń please yóò ronú bó ṣe ń ronú. Ẹ wo ìyá kan wà, ìyá yẹn wọ́n tú ẹ̀ láìpẹ́ yìí. Bí mo ti ń follow group àwọn èèyàn ò dẹ̀ mọ̀ kí mo wà nínú group wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà tẹ̀ máa nínú group máa wà nínú wọn nímọ̀. Ìyá yẹn actress ni ní Nàìjíríà. Wọ́n ní kò lọ́mọ, kò bímọ. Nígbà ó yá, wọ́n ti wọ 60 years. Wọ́n sáfẹ́ ṣe gbá kan, wọ́n ní kára mọ́tò fún kọ́bẹ̀ sí dáwó. Ṣé kí gbà tán form group yẹn, lady yẹn, Bíọ́lá kọ́ náà ń pè. Mo ti ń tẹ̀lé sí kòkó kò ṣe ọdún 10 torí mo like simplicity ẹ̀, òun ò dẹ̀ mọ̀, mo máa rí online. So ńgbà tó wá form group yẹn, mi náà wà ń bẹ̀. Bó ṣe ń dáwó, mo máa fẹ́yàn lówó, máa kọ́ ẹ̀ dáwó yẹn, má ìlú ìdí tá sẹ́ndì sí ìṣe mi. Nígbà ó yá, woman kan náà sí tó náà sunkún báyìí, ó wọ́n ṣọ sẹ̀lẹ̀ báyìí. Obìnrin yẹn máa ọmọ Ìbàdàn báyìí lóbìnrin yẹn, òun náà dúdú báyìí.
Ṣé Màmá Jùmọ̀kẹ́ George àbí?
George kọ̀ọ̀kan. Yes. Nígbà tí yẹn náà dé, ẹ má wo yẹn náà sọ, wọ́n sọ gbá kan àwo kan, wọ́n ṣe máa ṣe gbá, wọ́n tún ṣe tí mo fẹ́ ṣe, ẹnìkan kò mọ̀ kí mo wọ́n mọ̀ kí mo wà mẹ́ o. Ṣé mo wo ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ṣe ń ṣáàtì máa rí ìgbà kan máa rẹ́rìn, báwọn yẹn ṣe ń ronú ìgbà kan máa rẹ́rìn. Ẹnìkan wá dìde kọ́ máa help ẹ̀, kọ́ máa ṣe gbá kan. Ẹnìkan náà sọ ẹ ó ṣe jẹ́ pé àwọn actor nìkan àwọn ń ṣe oyin. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà wọn ò dáa, ṣùgbọ́n ìwọ náà tó bá dáa tó ń ṣoore yẹn, fi ọgbọ́n ṣe, torí inú oore wọn ti máa ń gbébi wá báyọ̀. Èèyàn láti wà very careful. Kì í pé èèyàn ní ṣoore, bẹ́ẹ̀ gbọ́dọ̀ apply wisdom. Torí ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ ṣoore fún yẹn, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lé ní olótù. Tí ẹ bá lówó jù náà, bí ẹ bá fún gbogbo èèyàn lówó, ṣé mọ̀ pé èrò gbogbo wọn ni kókó dàbí yín? Sacrifice tẹ pay ní tó tẹ̀ kí tẹ fi dé kíní yẹn, kò sí tó kàn wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe fún yàn tó, you can't please human being.
Bẹ́ẹ̀ni.
So o gbọ́dọ̀ máa lọ́kàn èèyàn, èyí tó bá lè ṣe ni. Try your best and leave the rest. Try your rest kọ́ wàá ṣe tó lè ṣe ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ẹ wo Dangote ló lówó ju Nàìjíríà, Adenuga, gbogbo ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe máa tú lọ túbọ̀. Àárín kan náà àwọn aláìníjẹ tí a jẹ. Àárín kan tí a jẹ. Ìyẹn mo ti máa sọ fún ẹlòmíì tó wá ní church kan ló dá, church kan ní ò dá. Lọ church, kò church tó máa tó ní bátánìkà mẹ́. Bible ní we always see poor man among the Christian. Ó wà ní Bible. We always see it. So tí mo kàn fẹ́ sọ nìyẹn, olótù.
Ah, ọ̀rọ̀ wa lélẹ̀ báyìí o. Hey, hey. Ọ̀dà ọ̀dà, kí wàá ní àmọ̀ràn yín gan? Ṣe rí ètò tó ń bọ̀, ó láwọn nǹkan kan tí mo sì máa fẹ́ láti béèrè kọ́lọ́run dẹ̀mí wá sí di ètò tó ń bọ̀.
Àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n báyìí, kí ni àmọ̀ràn yín fáwọn èèyàn?
Àwọn àmọ̀ràn fáwọn èèyàn bẹ́ẹ̀ pọ̀. Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wòlíì yẹn. Kò sí tó bad Christian máa ṣe comedy nínú ẹ̀sìn ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn orúkọ wà ní òrora tí pásítọ̀ bá ń preach gan, máa sùn ni. Bẹ̀tọ́ bá ń wo kí ní gẹ́gẹ́ bí comedy, message yẹn máa wọlé sí wọn lára, á dẹ̀ jẹ́ bí ẹ̀kọ́ fáwọn náà. Ṣe é pé aláwọn gospel artist náà tó máa hà ti fíìmù, so wọ́n ti ní comedy náà kò tí ì bá jù. Ẹlẹ́ẹ̀kejì, ilé ayé, live and let live ni. Tí ọkọ̀ bá lọ ń da ẹ̀ bó ti ń kórí tó, òun náà fẹ́ settle down ọjọ́ kan. Má bò ògológo mọ́lẹ̀, káwọn náà rọ́nà lọ. Wọ́n tó bí ẹ̀ láyé ti live, ayé ti wà, yẹ káwọn náà jẹ́ ayé tiwọn. Ìjọba lè ṣe mẹ́kọ́ adé lè ṣe, yẹ kó máa bá tiwọn lọ. Má bò ògo ẹnìkan mọ́lẹ̀, wọn náà bímọ náà. Ìkàlùkù wà dẹ̀ máa dé ló máa débẹ̀. Àwọn tí mi rò pé nǹkan kan nígbà kan mi ti ju wọn lọ́sìn, àwọn tó wà lẹ́yìn tèmi náà lè jèmi lọ, kò sí tí ò lè ṣẹlẹ̀. Another thing ni pé ṣoore ṣoore ṣọ́ra ṣe o. Inú oore ni bí pọ̀ sí jù. Ẹ ọ̀nà ọ̀nà sì jọ́dọ̀ sí mi débi kan. Ọgbọ́dọ̀ ní bó ṣe máa rìnrìn ẹ̀. Ọ̀rọ̀mọlúwàbí, kódà kó má ní iṣẹ́ lọ́wọ́, ọgbọ́dọ̀ design bí ẹ̀. Otherwise wọ́n á take advantage, wọ́n á dẹ̀ bá tiẹ̀ jẹ́ dànù, wọ́n lè lọ tà ẹ̀. Ẹ̀wọ̀n tí ọmọ ìyá yẹn sọ́ọ̀sì, ọmọ ìyá Jùmọ̀kẹ́ yẹn ṣe bí ẹnìkan ló tà á dànù.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ sórí yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí bẹ́ẹ̀, tó bá ní plan fún rẹ ni wọ́n lè ṣerú ẹ̀ fún.
Tó wà ní plan fúnra ẹ̀, kò sí ní tó jẹ́ ìkan tí ẹ̀ máa ní plan pé condition, kódà pọ̀ ju condition le tó, wàá set trap kalẹ̀ báwo mo ṣe fẹ́ rìn, network ló máa gbà bó bá ti ní rú ẹ̀, ayé lè take advantage ẹ̀. Another thing ni pé ẹni tí ò lè gbà ẹ́, kí ló ń sọ̀rọ̀ ẹ fún? Àfikún ṣòro ẹ ní, because a mọ̀ náà tó ayé lè take advantage. Ènìyàn máa sọ̀rọ̀ ẹ, bàbá mi ti kú, èmi nìkan ló wà láyé. Ó mọ̀ kó o léèyàn nìyẹn o, ó lè ṣe ibi fún ẹ o. Bàbá ẹ ti kú, fẹ́ lọ jí bàbá ẹ àbí kí ló ń sọ yẹn fún? Another thing ni pé gbogbo èèyàn pátápátá náà tó bá ń ṣoore fún èèyàn, wọn ò torí ẹ dá mi, wọn ò torí mi dá, má jà, má jẹ má jọ amóoresú mi ṣe. Tẹ́ pé wọ́n á ṣoore fún ẹ, wàá fi dímọ̀ ẹlòmíì tó ń bọ̀. Tó má dẹ̀ ń ṣoore fún èèyàn, má bẹ̀ gidi náà orí olóore, because kò sẹ́ni tí ò sì ní ìdí kankan lọ́dọ̀ Ọlọ́run. So tó fẹ́ gbà yẹn lámọ̀ràn nìyẹn. Wọ́n dẹ̀ fẹ́ gbàgbọ́ yẹn tó wà nílùú òyìnbó lámọ̀ràn. Ìlú òyìnbó, ìlú òyìnbó, wọ́n ń kà sí ẹ lọ́rùn o. Nígbà tó máa kà tiwa 20 years, ó yà mí lẹ́nu bí àná ló ṣe rí o. Àwọn tó bá bá tiẹ̀ jẹ́ náà máa sọ pé àwọn tó ọdún mélòó ìlú òyìnbó kò ṣe fún ọ lówó, àwọn lọ fi gbogbo dà ní o.
Kò sí nǹkan tó mú bọ̀.
Pepper soup wọ́n ṣe ń jẹ́ kiri nìyẹn, wọ́n ní sọ fún ẹ. Má parẹ́ torí ẹnì kankan, face life ẹ. Kọ́kọ́ níwèé, settle down, kò nílé tó ń gbé, kí nǹkan wà òkè fún ẹ. Ẹni bá bú ẹ lẹ́nìí, ìbádọ́lá bá fún double money, kò ní bú ẹ mọ́, òun lè pèsè èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ sọ nìyẹn. Mo fẹ́ sọ nìyẹn.
Ó dà, ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àmọ̀rírì ẹ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ẹ ti fi ránṣẹ́, tẹ́ ẹ sọ nípa wòlíì àgbà, tẹ́ ẹ sọ nípa Délé ọmọ wòlíì àti gbogbo sóresóre nínú ayé. Hey, ẹ̀kọ́ láre. Ẹ pé nọ́mbà yín fáwọn èèyàn, torí ẹlòmíì máa ń pè mí, á lóun fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹlòmíì á ní òun mọ̀ pé nọ́mbà yín gan tí wọ́n lè fi pè yín bá yín sọ̀rọ̀.
Nọ́mbà mi ò yí padà, +34698256, kò ń ṣe 234, +34698256 476. Ẹ lè pè mí direct, ẹ lè pè mí WhatsApp, the same number ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá mi, ẹ bá fẹ́ lọ sí Facebook wa náà, Prophet Fẹ́mi Wahab ló ń jẹ́ ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí kí wọ́n ti ń pè, YouTube wa, Believer Citadel TV, ẹ máa kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi nípa ìgbéyàwó ni, nípa gbà, kò sí ohun tẹ́ wá débẹ̀ tẹ́ rí fídíò oríṣiríṣi, more than 400 fídíò. Ẹ ṣáà máa bí kẹ̀kẹ́ lè máa enjoy ẹ lọ. Ẹ rí i pé ilé ayé, ẹ̀kọ́ tí ẹ bá kọ́ lè fi lè gbé bẹ̀ tí a fi pẹ́pẹ́pẹ́. Ọlọ́run á jẹ́ ká pẹ́ láyé ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ẹ ṣé púpọ̀, ẹ àmọ̀rírì yín. Ó tún dìgbà kan náà, ẹ̀yin èèyàn wa. Ẹ já mèrò yín ní comment section o. Ìyàwó ní gbogbo ọ̀rọ̀ yìí ló kọ sí yín, ẹ̀kọ́ wo sì lẹ́yìn kọ́ nínú ẹ̀? Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.